Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ènìyàn ṣe bí Ọlọ́run, wọ́n ní kò tó fún un. Orí tó ti yí bíríbíríbírí. Ọlọ́pàá tí kò wá gbàgbé gbogbo rẹ̀ o. Àṣewárò iṣẹ́ Olúwa. Àṣewárò iṣẹ́ Olúwa. Àṣewárò iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Ó ṣe mí láàánú.
Wípé tó wọ fìlà, ó wọ ṣòkòtì, ó ní wálẹ̀, ó wọ ṣòkòtì, ó ní wálẹ̀. Ó ní mo nínú àwọn etí. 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 Mo nínú àwọn etí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.